Sílé iṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn mìíràn tá a tún mú wá fún wa lónìí. Phone repair tó ń pín àwòrán ìhòòhò obìnrin oníbàárà rẹ̀ lórí ayélujára rí ẹ̀wọ̀n ọdún 14 lé. Ọkùnrin tó ń pín àwòrán ìhòòhò obìnrin lórí ayélujára gba ìdájọ́ ẹ̀wọ̀n ọdún 14. Ilé-ẹjọ́ kan ní Ghana ti rán ọkùnrin ẹni ọdún 22 kan tó ń tún fóònù ṣe ní ẹ̀wọ̀n ọdún 14 lẹ́yìn tí ó jẹ̀bi ẹ̀sùn pé ó ń pín àwòrán ìhòòhò obìnrin kan lórí ayélujára. Solomon Doga sọ nílé-ẹjọ́ náà pé òun gbà pé lóòótọ́ lòun jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan òun, ṣùgbọ́n kí adájọ́ fi iyè dénú. Bó tilẹ̀ jẹ́ pé ọkùnrin náà bẹ ilé-ẹjọ́ ọ̀hún fún ìdáríjì, adájọ́ ní kó lọ́ọ́ sẹ́wọ̀n ọdún 14 fún gbígba owó lórí àwòrán ìhòòhò obìnrin náà àti ọdún 2 mí-ín fún pínpín àwòrán náà lórí ayélujára. Bí ọ̀rọ̀ náà ṣe ṣẹlẹ̀ rèé. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn Ghana News Agency (GNA) ṣe jábọ̀, ọ̀gá ọlọ́pàá kan Maxwell Layo sọ fún ilé-ẹjọ́ náà pé ìlú Accra ni obìnrin ọmọ orílẹ̀-èdè Lebanon náà ti ń ṣiṣẹ́. Obìnrin náà rán awakọ̀ láti ṣe fóònù òun lọ́dọ̀ àwọn tó ń tún fóònù ṣe. Níbẹ̀ ni àfúrásì yìí ti yẹ inú kọ́ọ̀dù fóònù náà wò tó sì rí àwọn àwòrán ìhòòhò obìnrin náà níbẹ̀. Lẹ́yìn náà ni àfúrásì ọ̀hún fi àwọn àwòrán náà ránṣẹ́ sí obìnrin náà tó sì béèrè owó lọ́wọ́ rẹ̀. Ìṣẹ̀lẹ̀ náà bí obìnrin ọ̀hún nínú, ó sì kọ̀ láti fi owó ránṣẹ́ sí Donga, àmọ́ ṣe ni Donga lọ́ọ́ fi àwọn àwòrán náà lédè lórí ayélujára. Kò pẹ́ lẹ́yìn ìgbésẹ̀ náà tí àwọn ọ̀rẹ́ àtàwọn alábàáṣiṣẹ́pọ̀ obìnrin náà bẹ̀rẹ̀ sí í pè é lórí aago pé àwọn rí àwòrán ìhòòhò rẹ̀ lórí ayélujára. Àmọ́ kàkà kó káwọ́ gbéra, níṣẹ́ ló fi ọ̀rọ̀ náà tó àwọn agbófinró létí tí wọ́n sì ṣàwárí àfúrásì ọ̀hún láti fi ẹ̀sùn kún òfin gbé e. Ó lòdì sí òfin láti máa pín àwòrán ìhòòhò àwọn ènìyàn tàbí gba owó lórí rẹ̀ lórílẹ̀-èdè Ghana. Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.